Ṣọ́ra o, ṣọ́ra lóde o. Oh, ṣọ́ra lóde o. Ah, oh, oh, oh. Àrìnàkórè ní kárìn láyé, ká má pàdé àgbákò. Ah, oh, oh, oh. Àrìnàkórè ní kárìn láyé, ká má pàdé ikú tí yóò pa ni. Báyé ṣe ń lọ yìí o, ó gbà ká máa fura. Báyé ṣe ń lọ yìí o, ká ṣá máa gbàdúrà o, ká má pàdé ikú tí ó pa ní débi pa ó fi ṣaya. Ká má pàdé ikú tí ó pa ní débi pa ó fi ṣàyọ̀fẹ́. Ọ̀pọ̀ èèyàn ló tutù lójú táwọn òbí áńgẹ́lì ènìyàn, ibi tó ń torí wọn bọ̀ torí owó, ìwọ onílé wọn bẹ́ẹ̀. Aburú tó ń ṣe nítorí owó, géńdé Ọlọ́run ò lè ṣe.
To our friend Shile, good life and happy married life.
Amen.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀gbọ́n, kí ló dé tí a fi máa ń stress ara wa nù? Because a ṣe traditional wedding, church wedding, court wedding. Like in your case now, ṣé ìwọ fi pé stress ni? Because to me o, traditional wedding is okay. Ó máa reduce gbogbo àwọn unnecessary expenses and some other things involved. Ah, ẹ wo.
Okay. Bímbọ́, jẹ́ kí n ṣàlàyé nǹkan tó wà lẹ́yìn marriage fún ẹ. Ṣorí wedding tá à ń sọ̀rọ̀ nípa yìí, kò sí big deal nínú ẹ̀. Gbogbo paparazzi, ìpalẹ̀mọ́ àti gbogbo fàájì tá a máa ń ṣe lọ́jọ́ wedding, òun ló máa ń jẹ́ kó dà pé nǹkan kan tó big wà nínú ẹ̀. Kò sí nǹkan kan nínú ẹ̀, kò yé. So ṣorí fún èmi, court wedding is the best. Torí pé tí ọkùnrin bá ṣe court wedding pẹ̀lú obìnrin kankan, tó bá fi pé orí òun ti gbálẹ̀, orí òun ti yí, òun fẹ́ fi obìnrin yẹn sílẹ̀, at his own risk ni. Torí pé ó máa take gbogbo responsibility ẹ̀ títí dọjọ́ alẹ́ ẹ̀ ni. Ẹ gbàgbé. So èmi feel pé tí bá máa ṣe wedding tèmi o, máa ṣe introduction, máa ṣe traditional, court wedding. Tá a bá tún rí nǹkan mi ò tó wà lẹ́yìn court wedding, èmi á ṣe tí bá máa ṣe wedding.
But Sandra, kí ló dé tó fi ń plan láti divorce nígbà tó tiẹ̀ tí marry?
Mi ò ní plan láti divorce kí n tó marry. Jọ, ṣé àwọn ọkùnrin tí wọ́n máa ń fi obìnrin lẹ̀ yẹn, ṣé wọ́n máa ń plan ẹ̀? Ah, rárá o. Wọ́n ní igi gogoro má gún mi lójú, òkèrè báyìí láti ń wò. Ṣó ti gbọ́? So bí èmi ṣe wà yìí, jẹ́ n fún ẹ ní example kan. Tí ọkú Bánjí ń sìn, tó bá ní anything ṣẹlẹ̀, tó ń fi ọ̀rẹ́ wa sílẹ̀, ah ah, oh, lose o. Ah, kò lose rárá, torí pé ọlọ́mọ kan kúrò nínú kìlọ̀ bí wọ́n ṣe wà yẹn, wọ́n máa san owó ẹ̀ títí títí ó máa fi kú ni. Bẹ́ẹ̀ mo sọ. So ẹ̀yin friendship, for me, court wedding is the best.
Ah, yeah, báwo ni? Kú àtàrọ̀.
Fine, love.
I'm fine. How was your day?
Fine, thank you. Baby mi kọ́.
It's kicking.
Ah, Uncle Banji, káàbọ̀.
Báwo ni?
Fine, sir.
Pẹ̀lẹ́, ọ̀gá pẹ̀lẹ́. Ṣé gbogbo ẹ̀ ń dùn?
Ẹ dẹ̀ kùnà owó ọjọ́ o. Àárí ayọ̀ níbẹ̀ o.
Àmì ẹ ṣe gan. Wàá rí ẹ̀ náà.
Ah ah, mo rò pé ìyàwó yín mọ reason tí mi ò fi wá ní, ó yẹ kó ti explain fún yín.
Kò sí wàhálà, ó ti sọ fún mi. Anyway, ìwọ ṣùgbọ́n tá a máa ṣe.
Bẹ́ẹ̀ ni, ikú ẹ̀ lórí tòdò tòdò yìí báyìí sí tó máa pẹ́ sí àbímọ, á dẹ̀ ṣe party tó máa dùn gan-an.
Kò sí wàhálà, baby mi. Ẹ ebi ń pa mi o. So, how far?
Ìyá mo máa tí ì dáná. Àwọn ọ̀rẹ́ mi ò jẹ́ ráyè.
Okay, no problem. I'll fix her. Yeah.
Ẹ ṣé gan.
All right.
Ṣé ló ṣe dùn tó nìyẹn?
It's sweet now, what?
Kí ló ṣe ń jẹ?
Ó máa fix nǹkan tó máa jẹ́ fún ẹ.
Báyìí làwọn máa rí o.
Yes.
Kí ni kí n prepare fún dinner náà?
Anything tó bá prepare, all right. But my advice for the condition is kó má stress ara ẹ̀.
Tó bá ti fẹ́ dá yẹn kó fẹ́ le, don't bother. When I come back, màá fix her.
It's alright. You're such a darling. Have a nice Yeah, bye.
See you later. Take care. Bye.
Nice day.
Yes, you too. Then pipe tó ń jò lẹ́yìn ẹ̀.
Ìwọ tó ń jò yẹn.
Bẹ́ẹ̀, ẹ fi plumber tí ó bá wà lọ sọ́fíìsì. Ó ti yẹ, o gbọ́dọ̀ ṣe lè ní o, wọ́n ti máa ṣe lè. Kí ni ìtumọ̀ ògbélé yìí nítorí ọ̀nà? Ẹ dúró náà, ẹ ti take me for granted in office yìí. Àyè ti pátápá yín sí ẹ ti kọ́lé gùn náà. Ká ní mi wọlé sí ẹ fẹ́ máa gbá yín léṣe nìyẹn. What insolence in office?
Sorry, sir.
Ẹ wo, I want coexistence be a peaceful one. Mi fẹ́ kí n máa bára yín ṣe bí ẹ tó bára ìdàbí ọ̀tá. I don't want it.
Yes, sir.
Thank you, sir.
Ètò ẹ̀kẹ́ fojú sí ẹ fojú sí. Contract tí à ń lé. Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín. If we lose that contract, ẹ̀yin lè máa jẹ ẹ o. Bẹ́ẹ̀ ni sọ fún yín.
God forbid. Ọlọ́run ní jẹ́ sir.
Ah, tí ẹ lè lose ẹ, sir.
So you better work hand in hand like one family. Ṣé ti gbọ́? Tẹ́ bá lọ pé ẹ̀ nídìí iṣẹ́ mọ́, you can go. Àyè wà fún àwọn èèyàn wọ́n wá tó wá ṣẹ́ pọ̀. Ẹ lè máa lọ.
Thank you, Thank you, sir.
Òun tiẹ̀ mo ti mínítì fún yẹn gbogbo àbúrò work on it. Ayọ̀ ṣílẹ̀.
Ah, yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo ní contraction now.
Ah, ọmọ báwo? Tó tásìkò yìí?
Kò yé mi náà, I don't understand.
Ah, kí ló wá ṣe é sí torí èmi busy lọ́fíìsì báyìí? Okay, you know what? Bóyá kò pè Sandra.
Okay, I'll call her. I'll call her. Ó dàbí kó máa wà lọ́sítù náà.
Okay, all right. Èmi náà fi máa ti drop ẹ̀. Pẹ̀lẹ́ o, take care o. Take care easy jọ, ṣùgbọ́n.
Ah, ah, ah.
Kí ló ṣe yín mà?
Ṣé mo lè drive?
Bẹ́ẹ̀ ni, mo lè drive.
Wọ́n gbé mi lọ sí hospital, please.
Hospital?
Yes.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ mú wọn, ẹ mú wọn lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣáà ra gbẹ́sẹ̀, ẹ ra gbẹ́sẹ̀ fún mi. Ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́, ẹ rọ́jú, ẹ rọ́jú, ẹ rọ́jú, ẹ rọ́jú, ẹ rọ́jú, ẹ pẹ̀lẹ́.
Owó mọ́tò ní tó bá ti wọlé kójú kan tẹ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Rọra jókòó. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìyá àkókò báyìí ni.
Àbí o.
Ìyá somebody, ẹ kú jókòó. Ẹ wọlé o. Àlàáfíà o. Ah, mọ́mì.
Ẹ̀yin ọ̀rẹ́ mi ọlọ́mọ.
Ẹ káàsán. Ẹ lẹ́ káàsán.
Ẹ kú oríire náà. Ẹ káàsán ìyá mi. Ẹ̀lẹ́ ayọ̀ akárí o.
Láìpẹ́ láì jìnnà àwọn báyìí náà ṣe.
Àmín, àmín.
Ah, mọ́mì. Aya mi.
Báwo ni oríire náà? Ó kó ayọ̀ ọmọ. Ọlọ́run àwọ̀.
Àmín. Ṣé kò sí wàhálà?
Kò sí wàhálà.
Ọmọ mi kọ́.
Ó wà nílé.
Jẹ́ lọ, jẹ́ lọ. Ẹ kú kalẹ̀ o. Ṣé ló dẹ̀ ti sáré change? Oyún máa ń túyàn dání o. Tó bá rí nígbà tó wà nù mí bó ṣe rí. Àánú mi ṣe. Ẹ̀jọ̀ dúró. Báwo ni wọ́n ṣe máa rí tó bá lóyún?
Ah, ó tẹ̀ máa ń bọ́ Àti gbogbo ara mi.
Imú ló máa ní tí mo ṣọ́.
Aṣẹ́wó oníranù. Ìgbà wo la ṣe bímọ náà? Olùṣọ́ ọkùnrin ló máa ń wu gbogbo irú ìwà tó ń wù yìí. Pẹ̀lú pé mo ṣe bímọ náà, kò sígbà tó pè mí tó yẹ pé mi ò dẹ́ lóhùn. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ náà? Why are you behaving like a dog?
Àtúní sùúrù náà, arábìnrin. Kí ni mo ṣe fún ẹ tó bẹ̀rẹ̀ sí sọ mi lórúkọ tí ó ṣe tèmi látànà? Kí gangan gan ni mo ṣe náà? Torí ọ̀rọ̀ ẹ ti ń dàbí ajá tó ń rí ní tẹ́lẹ̀ tó ń jùrù fún ni, tó wá di pé ó ń gbó mọ́ ni. Ọmọ kọ́ ọ̀rọ̀ ti ń di nǹkan mi.
So èmi lajá àbí? Èmi ni ajá. Gbogbo rádaràda tó ra wọlé nínú ilé yìí, máa fi yẹ wípé kòkò ní gbomi kó gbẹ̀yìn kó gba ṣọṣọ inú ẹ̀. Máa fi ayé ní ẹ lára, máa sún ẹ kan ògiri.
Dàgbà ẹ̀, since tó ti lè sọ fún mi nǹkan tí mo ṣe gangan gangan, ṣé ti yẹ? O ò sọ fún mi, kàn bú mi ni. Ẹ fáyé ni mi lára ṣebí.
So you are leaving, abi? You are leaving. You will meet me in this house. Stupid man. Àgbàyà. Àgbàyà idiot.
Àrìnàkórè ní kárìn láyé, ká má pàdé àgbákò. Ah, oh, oh, oh. Àrìnàkórè ní kárìn láyé, ká má pàdé ikú tí yóò pa ní. Báyé ṣe ń lọ yìí o, ó gbà ká máa fura. Báyé ṣe ń lọ yìí o, ká ṣá máa gbàdúrà o, ká má pàdé ikú tí ó pa ní, débi pa ó fi ṣaya. Ká má pàdé ikú tí ó pa ní,
Ó ti rà nǹkan tó máa jẹ wálé.
Fi ṣàyọ̀fẹ́. Ọ̀pọ̀ èèyàn ló tutù lójú.
Kí ni rubbish náà? What in God's name is this? Kí ni tí wọ́n gbogbo eléyìí sílẹ̀? Oúnjẹ mi dà mí náà.
Ṣé má dàbí kí ló wá fẹ́ ṣẹlẹ̀?
Sílẹ̀, o ò sóúnjẹ fún mi lé. Mo tún fúnra mi lóúnjẹ wá sílé. O ò tún jẹ́ kí n jẹ. Owó ìta mú so oúnjẹ mi sínú sí. What kind of rubbish is this?
Sọ ìtùnà gbé ẹ lọ lẹ́yìn àbí? Wọn ò dáná fún ẹ. Wọn ò dáná fún ẹ, ìtùnà gbé ẹ lọ. Ó máa jẹ́ kí n máa wù ẹ. Máa jẹ́ ìnáwó ló wà ní síìkì ẹ kó máa kó jẹ.
You are pushing me. Ṣùgbọ́n òun push me gan.
If I push you, what will you do? What will you do? Ṣé fẹ́ nà mí ni? Kí ló fẹ́ ṣe fún mi? I'm pushing you. Kí ló fẹ́ ṣe? What will you do? Madman.
Báyé ṣe ń lọ yìí o, ká ṣá máa gbàdúrà o, ká má pàdé ikú tí ó pa ní, Ipa ó fi ṣaya. Ká má pàdé ikú tí yóò pa ní. Débi pa ó fi ṣaya.
Báwo ni ọ̀rọ̀ wa tọkọ ẹ̀?
Sandra, ǹjẹ́ o mọ̀ pé bí mo ṣe ń fòrò ẹ̀mí ẹ̀ tó, kò fọwọ́ ẹ̀ kàn mí?
Kò nà ẹ́?
Òun kú náà mi. Bí mo ṣe ń ṣe ládùúrà, bẹ́ẹ̀ ni mò ń wù níwà, still náà kò fọwọ́ kàn mí.
Kó nà ẹ́ ló máa dá o. Kó yà tètè nà ẹ́, kó lè kó ẹrù ẹ, kó máa bá tiẹ̀ lọ. Kó lè ní freedom ẹ. Ọlọ́run kúkú bí ẹ ṣe ó ti bímọ kan. Ọlọ́mọ kan dẹ̀ kúrò nùkú ló bí.
Wo Sandra, mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, èṣù máa tó ṣe, ó máa fọwọ́ ẹ̀ kàn mí.
Mi gan bẹ́ẹ̀ gbà lánàá.
Àdúrà mo gbà o, ohun tí ó pa mí kó má ṣe wù mí, èyí tó wù mí kó má ṣe kú pa mí. Ẹlẹ́dàá mi gbàdúrà mo gbà o, torí ẹ̀rọ tó ń dùn mẹ́kúté ilé, ó lè pèkúté ilé.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú parking yìí?
Àwọn màdámù ni o. Wọ́n ní anybody ò ní jáde kúrò ní ilé lẹ́nu. Kódà wọ́n ti sísì géètì yẹn kí géètì lọ́wọ́ mi.
Ó lẹ́nu bọ́dọ̀ ní jáde nílé.
Bẹ́ẹ̀ ni sà.
Wàá sì kọ́kọ́rọ́ gate lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
For what?
Kò yé mi o, ọkọ̀ sí ìjẹ́ lọ́wọ́ mi ni.
Kí ló máa ń ṣe àwọn obìnrin náà tó yọ lọ́wọ́? Kí gbogbo rubbish? Kí ló sọ pé ó ṣẹlẹ̀ tó fi sọ pé èèyàn ní jáde? No, kí ni nǹkan tó ṣe tó fi rò bẹ́ẹ̀?
Lọ bèrè lọ́wọ́ Google. Àní mo ní kó lọ bí Google. Ó fẹ́ jáde, right? Then fi ìyẹ́ sí ara mọ́tò yẹn, kó gbé fò, kó gbé fò gate. You want to go out, right? Then go out.
Àbí rubbish ló sọ?
Ẹ o fẹ́ nà mí àbí? Ẹ beat me now. Nà mí, àní kò nà mí, nà mí, nà mí, nà mí, beat me. Ayé ò nà mí, nà mí, beat me, beat me, nà mí àgbàyà, nà mí. Kíjọba tiẹ̀ bá wa dá sí, nà mí. Ó ń lọ àbí? Ó ń lọ, alọ́ ní tiẹ̀, àbọ̀ ní tèmi, wàá bá mi ní ilé ilé yìí.
Ọ̀gá, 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 ọ̀gá. File tó ní kí n treat ready, so ó kù kẹ́ sign ẹ̀, sir. Sir.
Yes.
You seem not to be happy these days. I hope everything is alright, sir.
Everything is not alright. Mo kàn face àwọn marital challenges kan ní ilé mi. It's alright. Ó kàn sú mi ní lásán.
Marital challenges. Ah, ọ̀gá, ẹ má jẹ́ kó sú yín o. Ọlọ́run ò ní jẹ́ ká réṣù.
Àmín. But ibi tó dé yìí, èṣù tí ń bọ̀ ọ̀nà.
Ah.
Then, ìyàwó mi, I can really come up with unfounded accusations every time. So they believe pé for the past 3 months, kò ti sóúnjẹ fún mi lórí ẹ̀. Ká má sọ pé èmi àti ẹjọ́ ní àjọṣepọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya kò ṣẹlẹ̀.
Ga o, ẹni tó lórí ò ní fìlà, ẹni tó ní fìlà ò lórí. Ibi táwọn kan ti ń gbàdúrà ibùjókòó ayọ̀ fúnra wọn ni ọkàn fi tiẹ̀ tàfàlà.
Tàfàlà nítorí the way it is now, kò má jẹ́ pé divorce ló máa end up ọ̀rọ̀ wa.
Oh, ọ̀gá, why divorce? Why? Ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀?
Ibi tó yẹ kí n ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tí mi rí ni màá tún wá bẹ̀rẹ̀. Àbí nǹkan tí mò ń wá lọ sí Ṣòkòtò wà lápò ṣòkòtò mi.
Ah, nǹkan tí ẹ̀ ń wá lọ sí Ṣòkòtò ó wà lápò ṣòkòtò. Mi ò understand, sir.
Kí ló ṣe wọ̀ tẹ́lẹ̀ tí mi ò rí ẹ? Tí mo lọ fẹ́ lómi sí. You have everything I need, everything I want in a woman. You are pretty, you are intelligent, won't take care of his me. So what else do I want in a wife tí wọ́n ní tí mo ṣe lọ fẹ́ lómi? So, ṣe bó ṣe rí yẹn, báyìí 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 èmi àti ẹ ti bẹ̀rẹ̀ yẹn.
Just like that?
Yes, just like that. Àbí?
Oh.
O fẹ́ bá ní mi jẹ́ àbí? Hello? Oh, hello, sir. Okay. Ah, that's wonderful, sir. All right, sir. Oh, yeah, me, no problem. Yes, sir.
Course, I'm Adebe, I'm Adebe. Okay, sir. All right. Thank you. Very wonderful news. Èmi àti ẹ á lọ sí Abuja in 2 days' time.
Okay, sir.
Láti lọ defend contract Black Gold.
Oh, very good, sir.
So gbogbo documents àbá ní láti kó dání kó lọ máa kó lè tẹ̀ right now. Tell them I told you we'll be set out for 2 days.
Okay, sir. All right.
Bye.
So, kí ló fẹ́ rí mi fún? Okay, let her in. Yeah. Come in. Good afternoon. Good afternoon. Sit down. Kí ni mo lè ṣe fún yín?
Ẹ̀yin ni Dr. Sandra?
Yes.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo gentle gan. Àmọ́ sometimes wàhálà ràn mí lọ́rùn gan. Èmi nìyàwó lé Dr. Lékè. Mo tẹ̀ mọ̀ pé ẹ̀yin méjèèjì ń tẹ̀léra yín kiri. Mo ti bá sọ́nù ilé kò gbọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, mo ṣe ní kí n wá bá yín. Mo fẹ́ kẹ́ fi ọkọ mi lọ́rùn lẹ̀ because kò ráyè gbọ́ tàwọn ọmọ inú ilé mọ́, ẹ̀yin ló ń tẹ̀lé kiri. Mo kàn ní kí n wá sọ fún yín ni because hospital la wà, tí n bá máa padà wá next, máa pariwo, gbogbo èèyàn máa gbọ́ ni. Kẹ́ fi ọkọ mi lọ́rùn sílẹ̀, ètò èèyàn àti ẹ̀ṣẹ̀ ti tó.
Ibi tó ń torí wọn bọ̀ torí owó, ìwọ onílé wọn bẹ́ẹ̀. Aburú tó ń ṣe nítorí owó, géńdé Ọlọ́run ò lè ṣe. Ṣọ́ra lóde o, bó bẹ́ fọ́n la bàtà máyọ̀ bẹ́ẹ̀, torí omi kọ́ ló mú kú. Ṣọ́ra lóde o.
Bashiru. Ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Ṣílẹ̀ ò lè jọ tó lọ. Mo fọlọ́n bá pè. Kí ni nǹkan gangan tí mo ṣe fún ẹ tó fi ń wá sí mi báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Torí tí máa sọ fún ọmọ tí mo ṣe, irọ́ mò ń pa, mi ò mọ̀ rárá rárá.
O ò mọ nǹkan tó ṣe àbí?
Tí bá mọ̀, máa bẹ̀ ẹ́. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yà, stop ẹ̀. I want peace. Ṣílẹ̀, I want peace. Please.
Ó ṣe títí tí ìwọ àti secretary nínú ilé, ṣebí mo rí yín.
Ah ah. Ẹlẹ́ o, kò ṣe bá dúró tì látàgbọ̀n tó lẹ̀ lọlé. Mo appreciate ẹ̀ ṣe lè fẹ́.
Ẹ kú iṣẹ́ o.
Ah, mo lù wà látara ọmọ tí ń wá ẹ̀ náà. Wá náà. Ẹ́ ń bọ́ lẹ fi kíní sí. Gbà mí torí Ọlọ́run, Ṣílẹ̀. That was an innocent hug. Mo kàn appreciate ẹ ni pé for somebody tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ mi tí ò ní obligation àti wàá máa ṣiṣẹ́ nílé mi, tó wá jókòó sílé mi látàárọ̀ títí dalẹ́ bẹ́ẹ̀, tó ń ṣe everything àti tó ń ṣe housemaid mi. I had to appreciate her. I had to, and that was it. Kò sí ohun tó ju yẹn lọ náà. Tó náà ṣe tó bá fẹ́ ṣe orúkọ bẹ́ẹ̀, ṣé màmá ṣe inú ilé mi ni? And máa tó máa ṣe pẹ̀lú secretary mi of four people. Ah, no, no, láíláí. I won't do that.
Okay o, a ti gbọ́. Ṣé wàá dẹ̀ jẹun sí?
Ṣùgbọ́n dákun, bí n bá ṣe má dínú. Pè mí, sọ fún mi, kígbà ìfẹ́ tí a gbé gẹ́gẹ́ má lọ fọ́. Inú jìn, a ò rí inú mélèé mọ́, ṣùgbọ́n máa bẹ̀ ọ́.
So, attendance sheet fún nọ́ọ̀sì ni.
Bẹ́ẹ̀ sà.
Kò dẹ̀ sẹ́ni tí ò kì í sign.
Bẹ́ẹ̀ sà.
Dáyọ̀ lójú.
Bẹ́ẹ̀ sà.
All right. Fún mi.
Sir?
Wọ́n check ẹ̀. Owó bá ṣe máa ń ṣe every month. Kò dẹ̀ sẹ́ni tí ó win.
Ọ̀gá, tèmi ni sir.
Wọ́n ní o jẹ́ ń shopping pẹ̀lú CEO month.
So take your time. Ojú kòkòrò anywhere tó bá wù ẹ́ pé ká gbé ẹ lọ.
All right, sir.
Just name it.
All right.
And it's done.
All right, sir. Thank you so much, All right.
Thank you, sir. Ẹ lọ máa ṣe yín o.
Uncle Banji.
Báwo?
Ṣé wàá pa?
Bàbá ọmọ wá sí mi.
Bẹ́ẹ̀ ni, ibà mo ti máa ra àwọn nǹkan díẹ̀díẹ̀ sílé.
Èmi ò mọ bí tẹ́lẹ̀, òun ló sọ pé ó fẹ́ ra nǹkan tí àṣejọ wa.
Oh, báwo? Ọ̀rẹ́ mi ńkọ́?
Àlàáfíà ló wà, àlàáfíà.
Ẹ bá mi kí.
All right.
Ẹ take care.
All right.
Ó dàbọ̀.
Take care.
Yeah, bye.
Bye.
Ọkọ mi. Good morning.
Ó ti kí mi tẹ́lẹ̀ lé ní náà.
Kò ń pọ̀ jù náà. Ah, it's not too much to greet my husband.
Okay. Good morning.
Kí ni kí n prepare fún ẹ láàárọ̀?
Anything tó bá prepare fún mi wà okay.
No, don't tell me anything. Nǹkan tó bá ti fẹ́ ni kò sọ, máa ṣe.
Okay. All right. Ṣé chicken and chips ni right?
Chicken and chips. Okay. Let me go and do it. 10 minutes.
Okay. Okay.
Kí ló wá ga ń sìn?
Mo wò pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn máa rí mi.
Ìwọ ló mọ̀.
Lótìtọ́ inú ò ṣe é ṣí bí igbá, ṣùgbọ́n gbà mí gbọ́ olólùfẹ́.
Kí la máa ṣe báyìí sọ̀rọ̀ rẹ̀? Wọ́n sì dọ̀rọ̀ pé ọba rán ẹni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣe má jẹ́, odò ọba rèé kò ṣe kán lù.
I don't know. Ó sọ sí mi lẹ́nu ó buyọ̀ sí i. Nǹkan tí mo lè ṣe sí.
Timmy, I know it might be very difficult, but I have a solution.
Solution? Okay. Let me hear. Mo ń gbọ́.
Sorry, I'm ready to do anything for you. More than enough. Tó bá lè ṣe kọ́ ló fẹ́ sọ.
Kí ni nǹkan náà? Mo ń gbọ́.
I want to abort it.
Abortion? I can't. God forbid.
Tèmi rẹ̀ jọ tó lọ lọ. Tèmi jọ tó lọ lọ. Wọ́n wà mo fi bẹ́ẹ̀. Wọ́n wọ́n fi orúkọ báyìí ṣẹlẹ̀ sí mi rí. Báwo fẹ́ sọ fún ìyàwó mi? Ó dẹ̀ jọ sórí ìsìn tí peace tiẹ̀ ti wá ń rè nínú ilé wa ń sìn. Ṣé màá kàn wá sọ fún sìn pé nǹkan lóyún fún mi ni? Jọ tó lọ, ó dẹ̀ ṣàánú mi kó abort pregnancy.
So, ìsìn lẹ mọ̀ pé peace ti ń reign nínú ilé yín àbí? Ìgbà tẹ́ ẹ̀ ń sọ fún mi nígbà yẹn pé nǹkan tẹ́ ẹ̀ ń wá lọ sí Ṣòkòtò, ó wà lápò ṣòkòtò yín, pé mi ló yẹ kẹ́ fẹ́, ẹ mọ̀ ń gbà yẹn pé peace ṣì máa reign nínú ilé yín. Ìsìn tí mo ti wá lóyún fún yín, ṣe wá ní kémi lọ ṣẹ́yún. Èmi ò lè ṣẹ́yún o, ọ̀gá. Mi ò lè ṣẹ́yún nítorí mi ò ṣe rí. Mi ò dẹ̀ mọ̀ bí ọmọ kan ṣoṣo t'Ọlọ́run kọ mọ́ mi lélẹ̀. Mi ò lè ṣẹ́yún, sir.
Me, please now. Ọlọ́run ò lè kọ́ ọmọ kan ṣoṣo mọ́ ẹ. Ìyẹn ò possible, don't think like that. Lóòótọ́ ni pé mo sọ fún ẹ pé distraction ní time yẹn now. Distraction ni and iṣẹ́ ìjọ mi jọ, please. Ó dẹ̀ jọ now.
Ọ̀gá, ẹ wo, ẹ má bá mi sọ̀rọ̀ abortion mọ́ nítorí mi ò ní ṣe. Ah, mi ò lè ṣẹ́yún ọ̀gá, mi ò lè abort. Bóyá kẹ́ wá máa lọ sà.
Ẹ̀gbọ́n, kí lẹ wá ṣe ń bì?
Ẹbí ló gbé mo wá rí èèyàn mi kan bíi ní tèmi.
O lady yẹn, mo mọ ṣe rí flat mi lè máa kọ́ kàn kẹ́ tó kọ́ flat yẹn. Ẹ lókè láti gòkè sí flat mi náà kọ́ kàn kẹ́ tó kọ́ flat yẹn. Ọmọ tó dáa ni. Ẹ wá lọmọdé mi náà, bóyá kí n tẹ̀ ṣe ń lálẹ́ àbí.
Ọ̀rẹ́ bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn o. Tó pẹ́ tajú láti Àbújá ló kàn wá bá mi pé òun lóyún. Oyún báwo? Àti ìgbà yẹn mo ti ń bá sọ pé kí o jọ tó náà tí ẹ kọ́kọ́ lọ terminate oyún yìí náà. Ó bá kọjá lé olóhùn ò lè terminate ẹ̀. Around that time tí èmi àti ẹjọ́ bẹ̀rẹ̀ kí nìyẹn, àti ìyàwó mi à ní issues nílé. Very wà happy. So what I be sweet lọ́rẹ́. But èmi àti ìyàwó mi, fortunately, àti àkárí odò àwọ̀ tó wà láàrin wa. Ṣé irú ìsìn ló wá yẹ kí irú nǹkan máa ṣẹlẹ̀ sí mi?
Ẹ̀gbọ́n, ṣe fẹ́ gbọ́? Ó likely kọ́mọ yẹn má ṣẹ́yún o. Torí iṣẹ́ lọ́mọ yẹn láti gbàdá àtijọ́ ń gbélé ẹ pé àjọ ń gbé ni níbọ̀ mi ni mo fi Ọlọ́run bá búra, mi ìrọ́kùnrin kan pẹ̀lú ẹ̀rí. Pé èèyàn tí ẹ̀ ń gbà mí máa tún ṣọ mi ìrọ́kùnrin kan pẹ̀lú ẹ̀rí. Ẹ̀dẹ̀ pé mo lọ́rẹ̀ẹ́ kan, gbogbo àwọn ọ̀rẹ́ yẹn pátápátá, almost gbogbo wọn ti toast ẹ̀, kò ní gbà fún wọn, kò dẹ̀ ní insult wọn, politely náà ló máa reject wọn. Tó bá yá sọ mí ìdìbọ̀dà Jídé Sodiq bó ṣe believe pé òun player tó ó gbà fà kó gbà. Ibrahim Gagama bó ṣe máa ń lóun wẹ́ múrí wẹ́ 50 tó kò gbà fún. So irú èèyàn bẹ́ẹ̀ wá padà gbà fún èèyàn kan bó ṣe sẹ́yìn ẹ wá lóyún, ẹ wá fi pọ́n máa fẹ́ ṣẹ́yún, ó máa easy. Ẹ̀gbọ́n máa lé o, ó máa lé o.
Yeah, but the main thing tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé ibi tí mo wà yìí, oríta oríta kò yé mi mọ́ ni. Kí ló máa ṣe sí? Báwo ṣe fẹ́ convince ẹ?
Ẹ fẹ́ gbọ́? Bí ó ṣe yé yín kò tí ì yé mi náà. Àmọ́ Yorùbá sọ pé tí ẹrù bá kọ òkè tó tún kọ ilẹ̀, ó níbi tí a máa ń gbé sí. Iṣẹ́ lọ́dọ̀ tí yẹn máa try kẹ́ máa solution. Lọ́dọ̀ tèmi náà máa wá solution. Ọlọ́run á dẹ̀ fún wa ṣiṣẹ́ ti gbọ́. Kò easy o. Kéèyàn níyàwó ní kó wá fún yàn lóyún ta. Ẹ̀dán ṣe àyà yàn kan dédé máa beat gbìgbìgbì all the time.
Ah, kí ló sọ yìí? Ká níyàwó sẹ́ pé èèyàn kàn lè bá sọ̀rọ̀ sí pé o lọ jókòó síbẹ̀ yẹn jàre, mo mẹ́lòmí bọ̀ nílé.
Àtẹ̀ṣe ìyàwó ẹ̀ bá jókòó.
It comes just hours after an attack at the compound left five people dead. The mosque has been shut down for Friday prayers for the first time since a fire closed it back in 1969.
Báwo ni àbúrò? Báwo? Àwọn lè jókòó. Báwo lẹni, ṣé kò difficult àti get bí?
No, bẹ́ẹ̀ ṣe send the description náà mo ṣe follow ẹ̀.
Ẹ ọ̀yà. Èmi tí o kò ní lè make ẹ̀ mọ́ ni so ẹ ti lose hope.
Ẹ̀rọ pé mi ò kì í máa dé òṣèlú àwọn oníṣẹ́ ní wa.
Àbí?
Ṣe ṣáà wà pàjá?
Wà mo wà ń bẹ̀ o.
Ọ̀dọ̀ yìí wà òkè gan-an.
Àbí bí kékeré tá a kọ̀ wọ́n pé ká máa ṣayé wa ni. Kí wàá ní ká fi iṣẹ́ lálejò báyìí?
Ah, anything ni òbí tẹ̀síwá ibi ń pa mí.
Mo jẹ́rìí ẹ̀. Ẹ pè yá yìí ẹ̀. Darling. Darling.
Yes, Dad.
Ìyàwó mi nìyẹn. Àbúrò mi ni.
Ìyàwó yìí?
Ẹ ìyàwó mi.
Ẹ ra wọn. Ẹ ra wọn.
Bàtà ń grow up, èmi àti àjọ wà bí ọ̀rẹ́, but bí àbúrò ló jẹ́ sí mi. Wọ́n is a very good man, very very good. Ẹ wá kí wa, àjọ fẹ́ lọ síbi kan, wà ní kùtì ẹ̀kọ́kọ́ wa mọ́ bí náà. Àmọ́ kọ́kọ́ bá ṣe lálejò.
Ok, uncle, kí ni kí n fi ṣe yín lálejò?
No, mo ti wá òkè sá. Mo gbàgbé pé mo ti jàmàlà kí n tó kùn lé. Mo gbàgbé mi.
Bóyá wà ní wọ́n dá lóògùn change. Lè change sí wàrà. Sí wàrà.
Ẹ bí a kì í kọ̀ lọ bàtà mọ̀ ń bọ̀.
Àdúrà mo gbà o, ohun tí ó pa mí kó má ṣe wù mí, èyí tó wù mí kó má ṣe kú pa mí. Ẹlẹ́dàá mi, gbàdúrà mo gbà o, torí ẹran tó ń.
Increase.
Bàbá.
Mo ga. Èmi ò kò bí ó ti sá lọ ní bí kò sí bí wọn.
Sá lọ kẹ bàbá, èmi wà ń lò bí òbí ẹ ṣe ń lọ, àjọ ọmọ ayé mọ náà ni.
Ṣe fẹ́ gbọ́, ó fẹ́ sá lọ, ṣùgbọ́n lọ́wọ́ ò gbà fún un. Orí àwa tó fẹ́ fi ilẹ̀ sá lọ kò gbà fún un.
Ọlọ́wà kú yóò gbà ìwé àdá.
Ẹ wọ ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká go straight to business. Yorùbá ní ọ̀rọ̀ tó bá gbanú ilé, èèyàn kì í sọ́ńtà o. Èyí tó bá lè gba kéèyàn sọ́ńtà, èèyàn gbọ́dọ̀ sọ́nu ilé o. Torí ẹ̀ mo ṣe ní kẹ̀yẹ́ ká wá bí ká wá sọ̀rọ̀. Ìdí tí mo fi ní kí Yínká kó join wa nìyẹn. Ṣe ni a lè rí nǹkan tó lè pa ẹ́ lára ká má sọ fún mi. Ọlọ́run gan abínú sáwa náà. Ọ̀rọ̀ lórí ìyàwó yín ni o.
Ìyàwó mi? Kí ló ṣe?
A lot o, bọ̀dá. Ṣé lọ́jọ́ tí mo kọ́ wá ní yín yẹn, tí mo kọ́ rí pé sílé níyàwó yín náà, ó kọ́kọ́ yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu o. Mo tún wá rí pé later tí mo tún súnmọ́ yín, tí mo wá tó rí pé ó ti bímọ fún yín, ah, mi wá lè gbé sára mọ́. Mo wá pe Yínká, a wá jọ ṣe àwọn calculations kan, a wá gbé nǹkan síra wọn. Answer tá a wá get, ta ní ká fi tó yín létí o. Bẹ́ẹ̀ ni.
Kò yé mi.
Uncle Banji, ṣe rí pàtàkì ìdí táyé pé yín ni pé putting into consideration age ọmọ tẹ́níyàwó yín bí fún yín, because ṣílẹ̀ tẹ̀rí yẹn, girlfriend mi tẹ́lẹ̀, and I were together for so long, níbi pé àti ẹ̀ tí ń múra àti ṣe wedding àti gbogbo ẹ̀ báyẹn. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ níbi ọdún kan àti oṣù díẹ̀ sẹ́yìn. Sílẹ̀! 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 What is this? Kílélẹ̀?
I'm sorry.
You're sorry.
I'm sorry.
Huh? Uche ọmọ Ibo kọrí.
Kórí mi má gbà bọ̀dé. Kí má fi kú tí ó pa mí ṣàyànfẹ́.
Ẹ̀sì kí ló dé?
Ṣé ò ní jẹun wọlé ni?
Wọlé síbò?
Inú ilé ẹ, of course.
Arábìnrin, nǹkan tí ó bá bá wá, òun ni kò sọ fún mi. Kò ń ṣe fault ẹ̀ náà. Ṣèbí gbà tó pé mo ti pick call ẹ̀, ká ní mo pick ẹ̀ ni òní máa sọ rubbish tó ń sọ yìí.
Ó dáa, má bínú. Mo ní kí n wá sọ fún ẹ ni, mo lọ sọ́dọ̀ doctor and doctor confirm pé mo ti wà 2 months pregnant, òun náà mo ní kí n wá sọ fún ẹ.
You're pregnant?
Yes.
Ta ló lóyún?
Ah, ah. Ìwọ, of course.
You must be mad. You are mad. Something is wrong with your brain. Gidi gan ni o. Gidi gan. Orí ò pé rárá. Ó mà láyà o. Ó wọnú lé wá bá mi. Ipe wọ́n lóyún. Ìwọ tí mo ká pẹ̀lú ọkùnrin mi lórí bed. Ah, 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 ah. Wọ́n ti sọ fún mi, èmi mi ò gbọ́. Wọ́n ní tó bá ti rówó báyìí, kò sí anybody tó lè ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀ fún. Ìwọ á bá mi po lóyún. Now let me warn you. Sorry, má tún ever, ever ni o. Má tún jẹ́ rí ẹsẹ̀ nínú ilé yìí mọ́, àbí anywhere around this house. Ṣó yẹ? Wọ́n lóyún òṣì olóyún ìranù yìí. Má wá tún rí ẹ.
Ayé ti lè. Kùtùkùtù òwúrọ̀ mi.
Ẹ̀yin ò ṣe á. Ó yà lẹ́nu àbí? Ó dàbẹ̀ ní pé oyún tó gbé sá lọ yẹn ló gbé wá fún yín o.
Mo gbàdúrà.
Kò gbé jù.
Orí mi má
Lóòótọ́, mo fi bẹ́ẹ̀ pẹ̀lú pọ̀ náà tí mi àti bẹ̀rẹ̀ sí jáde tó di pé a fẹ́ra wa. Àmọ́ ìgbà tó bímọ,
Kí má fi kú tí ó pa mí ṣàyànfẹ́.
kí ni mo ṣẹlẹ̀?
Thank God.
O ṣé gan-an. In fact, we really appreciate it. O ṣé gan. Thank you.
Ẹ Ṣílè ni, tí n bá ṣe fún Ṣílè, ta ni máa ṣe fún? Ẹ dẹ̀ má gbàgbé pé iṣẹ́ mi ni mò ń ṣe.
Àbí o, àbí ẹ bọ̀ tẹ́rì kìíní kan ṣì ń jọ mi lójú o, because oyún tí ó ní yìí kò, èmi ò rò pé ó yẹ kó tí ì bímọ, because tá a bá wò, kò yẹ kó tí ì kọjá 7 months lọ náà.
Òótọ́ lẹ sọ. Nígbà tó pè mí gan, èmi rò pé eré gan ló ń ṣe. Àmọ́ nígbà tó máa débi ni mo rí pé, ah, ó ti fẹ́ bímọ. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, premature la máa ń pè wọ́n. A máa ń rí irú ẹ̀ dáadáa. So ẹ má bẹ̀rù.
But má bínú, èmi ò rò pé léyìí premature ni, because kò sọ̀rọ̀ ìgò àbí kì í ṣe incubator náà gbé sí náà. Bí mo ṣe rí yẹn, ó dàbí ọmọ tí oṣù ẹ̀ pé ni.
Ẹ parọ́. Ṣe rí, nígbà míì àwọn ọmọ premature tá à ń sọ yìí, wọ́n máa ń strong ju àwọn ọmọ tí oṣù wọn gan pé lọ. Ṣe rí, nǹkan tí mo fẹ́ kí ẹ dúpẹ́ fún ni pé kò dààmú wa o. Ẹ máa dúpẹ́ o.
A dúpẹ́ ńgbà yẹn. Dúpẹ́ ńgbà yẹn, ó ṣe gan.
Kò tó pẹ́.
Ẹ so ìgbà wa ni ẹ máa release ìyàwó àtọmọ sí?
Mo kàn fẹ́ observe wọn léni ni, but by ọ̀la ó yẹ kó máa lọ.
Ah, that's good. That's good.
Ẹ ṣé gan.
Thank you. Ṣé.
So màá tún express ní ìrọ̀lẹ́, àbí?
Ah, for sure, for sure.
Mo jẹ́rìí.
Ah, ó dàbọ̀.
Ẹ take care.
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ ká jọ mọ fẹ́ ká jọ calculate fúnra wa sí. Ó jọ gàtí, kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì tí sọ́dún mo sọ yìí, òun lè jáde pẹ̀lú oyún oṣù 2 ní. Ìgbà tó máa bímọ fẹ́yìn, ó bímọ ní oṣù 7, ó pè ní premature fún yín. Ọmọ yín tèmi dẹ̀ ń wò yẹn, ṣé premature máa ń rí bẹ́ẹ̀ yẹn? Ọmọ tó bí lóṣù 10 gan tó bá dé kò gbọdọ̀ smart bí ọmọ yín yẹn. Ẹ̀yin náà ẹjọ́ yẹn together 7 months àti 2 months, 9 months ó ti pè. Oyún bọ̀bọ̀ ìlú gbé fún yín, ọmọ àlè lẹ́ńtọ̀.
Uncle Banji, ṣe rí advice tèmi bá fún yín tí ogun nǹkan tá à ń sọ yìí tó bá ṣe ní ẹ bóyá kẹ́ ṣe DNA test fọ́mọ ẹ̀, ẹ fi mọ paternity ẹ̀.
Better ó dẹ̀ tẹ̀sà. Ẹ má yẹ kó ya ilé mi ó ẹ rò pé owó DNA pọ̀, ẹ ní máìlì owó ni o, because nǹkan burúkú ni kéèyàn máa tọ́ ọmọ àlè o. Ẹ̀wọ̀n ẹ̀tẹ̀ máa ti rún lórí ọmọ àlè láti age 1 tí tó máa fi dàgbà. Ọmọ àlè tó bá dẹ̀ padà dàgbà tán, ó máa da lérú ni o. A máa fọwọ́ òsì, a máa fi júwe ilé ilé bàbá tí ò ṣe bàbá ẹ̀.
Yeah. It's ready now. All right, baby.
She's fine.
Ah, my love.
Oh, ọ̀rẹ́ mi.
Okay. Oh. Hey, tí máa lọ bí iṣẹ́ jàre, mo ní meeting kan láàárọ̀.
Okay. Sorry, let me have her.
Okay. Mummy tiẹ̀ sọ pé àwọn fẹ́ rọmọ ìlú tiẹ̀ gbé wá bá wọn ṣeré díẹ̀.
There's no problem. Má gbé lọ later.
Ah, okay. Ó tiẹ̀ lè drop ẹ̀ sọ́dọ̀ wọn 3 hours, 4 hours. Ṣáà ní sunkún.
Òun ké now.
Ah, so tó bá dẹ̀ mọ́ láti fi iṣẹ́, máa gbé padà lé.
Ah, thank God. At least my rest, máa sinmi.
All right, take it tomorrow. Bye, girl. Yeah. Ó ti wà mẹ́ confirm pé èmi ni biological father ọmọ yẹn. Èmi mo bí.
Ẹ má bínú ẹ̀gbọ́n. Ẹ jẹ́ hospital lẹ ṣe test yìí.
Hospital tí mo ti bí lọ, mo máa ń fi hàn lọ́rùn. Another hospital mo gbé lọ, tí mo ti lọ ṣe mẹ́.
Ẹ má bínú ẹ̀gbọ́n. Mi wà convinced pẹ̀lú result yìí. Kò possible o. Kò possible.
Bẹ́ẹ̀ni, èmi kò gba result gbọ́. Mo sọ ẹ pépà yẹn bó ṣe wò ràkọ̀ràkọ̀. Ṣé original result máa ń rí báyìí?
Òun pépà kọ́ ló máa sọ jàre, result wà nù ẹ̀ nìyẹn ṣe issue. Ṣé ó possible kó jẹ́ fake ni?
Ẹ̀gbọ́n, possible o. Anything is possible. Ṣẹ̀rí, ó fake o, kò fake o. Advice tẹ́mi máa fún yín ni pé bí akẹ́rì run test yìí. Tí result ẹ bá prove same thing, àjẹpá amófo nìyẹn. Ṣẹ̀rí, mo tẹ̀lé introduce ní táwọn tó máa ń ṣe dáadáa tí mo dẹ̀ mọ̀ pé wọ́n are very competent. Ibẹ̀ gan làwọn tó apply fún immigrant visa lọ́dọ̀ wa, ibẹ̀ ló ti ń ṣe. Àná òyìnbó ló ń bá wọn ṣe.
Òyìnbó lè ní parọ́, òyìnbó lè ní ṣòjòrò. Tó òyìnbó bá tiẹ̀ máa ṣòjòrò, á ṣòjòrò fún òyìnbó ẹgbẹ́ ẹ̀gbọ́n ṣàwà. Wọn ò láìkí wa.
Ok, kò sí wàhálà, mo ti gbọ́, mo máa ṣe. À lọ ìrọ̀lẹ́, wọ́n ṣe bí. Bíbọ̀, owó ẹ̀ ti ready o. Ẹ ó bẹ́ẹ̀ láti lè fún ẹ padà sí i, lọ sí máa fún ẹ padà, máa tuntun náà.
Ẹ wọ ẹ̀gbọ́n, ṣe ní ìkànnì fẹ́ fowó yẹn ṣe. Èmi ì tí ì tún pẹ̀lú nǹkan ẹ̀ tí bá dẹ̀ kó dání máa lọ bílò ẹ̀ ní. Ẹ̀yin ẹ kó dání. Èmi tẹ́ bá ní ẹ fún mi bì. Ẹ tiẹ̀ lè dídẹ̀ fún gba nǹkan yín náà.
Ní àdúgbò owó tí a fẹ́ ṣe tó tó yẹn.
Ó dà, mo fún yín ní owó Ṣe lè náà nìyẹn, ẹyọ nù ẹ̀.
Nínú bo?
Nínú omi mo fún yín.
Serious. Yes.
Thank you, sir.
Hey, wow. Tèmi kan kò tí dé.
Ah, kò sí ọ́fíìsì ní, sir.
That's very unusual, Baba. I hope everything is alright.
Bóyá tí máa dé seat mi padà ń sì kí n pè.
No, no, don't worry. I'll call her myself.
Okay, sir. Thank you, sir.
Yes. Ọmọ má ti lọ sọ fún bí àpò tó yàn lóòótọ́. Má ṣe yàn kó jọ.
Yeah, hello, sir.
Yeah, hello, Timmy. Kí ló ṣẹlẹ̀ ààrẹ ń bí ṣe náà?
Ah, mo strong díẹ̀ ni, sir. Orí ń fọ́ mi, mo dẹ̀ tún purge. So reason nìyẹn tí mi ṣe lè wá sọ́fíìsì.
Yeah, that's all right. That's all right. Pẹ̀lẹ́. But you need to rethink over that pregnancy thing. Oh, I think I don't want to be seen as someone that is wicked or insensitive. So yeah, if you don't want to terminate it, feel it ṣùgbọ́n. Tí mi náà bá ṣe tán níbi iṣẹ́ lẹ́ni, I'll come to your house. Màá wá rí ẹ ṣùgbọ́n, màá wá lé.
Oh, okay, sir. Thank you, sir.
Yes, we need to talk. Yes. Okay then. Bye. Má fara lẹ̀. See you soon. Hey, well, hi. Kí lélẹ̀? Mo gbé. Mo gbé. Mo gbé. Débọ̀. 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 Ìgbà mi lọ lọ. Kí ló ṣe? Kí ló wá yára kò ṣe dáadáa mo gbé.
You move. You move. Anything. Oya, oya, nìṣó nílé tó tí mọ̀ yìí.
Ẹ lọ sílé.
Mọ́mí, wàhálà wà o.
Ah, kí ló dé? Wàhálà wo?
Wọ́n láwọn ọlọ́pàá ti arrest Banji látàná.
Ah, kí ló ṣe? Kí ló ṣe fún ọ?
Wọ́n ló pààyàn ni, mọ́mí.
Ẹ́, ó pààyàn? Ṣé lóòótọ́ ló pààyàn ni?
Mọ́mí, ẹ wo gbogbo ẹ̀ ò tiẹ̀ yé mi. Ibẹ̀ gan mo fẹ́ máa lọ sí, mo kàn ní kí sáré pé yín kí tó kúrò nílé ni.
Ah, irọ́, irọ́, irọ́. Wá gbé mi, wá gbé mi. Wá gbé mi ṣọgbọ́n.
Ókè mọ́mí, mo ń bọ̀.
Ṣé lóòótọ́ ló pààyàn? Ah!
Ìjọ DPO, ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún wa lórí ọ̀rọ̀ ọmọ mi jọ. Ṣé lọ́mọ mi tẹ̀ ń wò yìí kò lè pa adìyẹ lásán bẹ́ẹ̀ ń ta sí odidi èèyàn? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, àkóbá lélẹ́yìí, àkóbá ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Madam, mo wá jẹ́ sọ́dà, ṣùgbọ́n inú ayé yìí náà la wà o, tí ọkọ ń pa ìyàwó, tí ìyàwó ń pa ọkọ, ọmọ ń pa bàbá tó bí, ìyá ń pa ọmọ tó bí, ká má tí wàá sọ pé ọ̀rẹ́ lásán lásán.
DPO, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé rí ọkọ mi kò lè pààyàn. Tó bá rí aáyán nínú ilé ìgbẹ̀mí gan ló máa ń pè pé kí n wá pa. Èmi tí mo jẹ́ obìnrin gan mo tún láyà jùlọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Anyway, ṣẹ́gẹ̀rẹ̀.
Sir.
Bá nípa case ìyàwó.
Sir, investigation is still going on, sir.
Madam, IPO tó wà ní charge case ọmọ yìí, ó láwọn ṣì wà lórí investigation lọ́wọ́. Táwọn bá parí ẹ̀ làwọn máa tó lè sọ tó máa ṣẹlẹ̀. Ìmọ̀ràn tí máa gbà yín Ó ṣe kán parí investigation yìí kó result pé kóòtù lẹ́ ń lọ. Ẹ lọ wá lọ́yà tó sound dáadáa, tó brilliant. Advice kan tí mo ní fún yín ni a lè dá ẹjọ́ kọ̀ọ̀kan lọ́wọ́ ara tiwa ní tiwa ní káwa ṣe ìwádìí. Okay?
Yes, sir.
Ẹ ṣé. Ọlọ́run àtúbọ̀ mi lọ́wọ́.
It's alright, it's alright, it's alright, it's alright. Ah, IPO, Jáde.
Sir.
Ẹ ṣé o.
Mi ṣáà lè purọ́ mọ́ra mi ká ọlọ́pàá. Èmi kọ́ ni mo pa Débọ̀.
But àpá ọwọ́ yín la bá lára ọ̀bẹ yẹn. As in the fingerprint, èyí tó jẹ́ ká mọ̀ pé ẹ̀yin lẹ ṣekú pa.
No. Ebi àbí tí mo ti act stupidly ni ẹ, àbí bóyá mo wà unnecessarily inquisitive. Because ẹ bí mo ṣe wọlé tí mo rọ́bẹ̀ ẹ̀ lẹ̀, mo rí ẹ̀jẹ̀ ń bẹ̀. But mi mo ṣe mo ṣàkàn mú pé àpèwò lélẹ́yìí o. Bá tí mo ti mú tán, mo ṣe rí body Débọ̀ lẹ́lẹ̀.
Ìwọ tó kàwé, wọ́n ó yẹ kó mọ̀ pé tó bá di ọ̀bẹ yẹn mú, ó lè ṣàkóbá fún ẹ láti lè jẹ́ káwa mọ̀ pé wọ́n ló ṣekú pa olóògbé yẹn.
Ìgbà tí mi rò tẹ́lẹ̀ tí mi ní premonition pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀. You know, ẹni yìí mo ṣe pé 5 hours before that time.
5 hours before that time?
Yes, torí ẹ tí mo fẹ́ lọ rí gangan ni mo pè tí mo bá sọ̀rọ̀ tán tí mo wá pè òun náà pé mò ń bọ̀ o, ló máa dúró dè mí.
Ó bá sọ̀rọ̀ bóyá ó wà nílé kẹlẹ̀ mọ́ time tẹ máa yí tẹ àbí?
Oh my God, no, kò rí bẹ́ẹ̀. It's not like that, not at all. Ẹ wo ẹ tí mo lọ wò yìí, ibi iṣẹ́ mi ló ti ń ṣiṣẹ́. She's my secretary. Ó kò wá síbi iṣẹ́ tó wà indisposed. Mo lè lọ check ẹ̀ lé.
Secretary ẹni, odidi CEO of a company, secretary ẹ wà indisposed, wà lọ wò lé. Okay, ó ṣe yé mi ni. There is more of this. So you as a CEO, you cannot pay a visit to your secretary. So ó mì pé ò ní welfare, o ò láwọn PR officers ní ọ́fíìsì ẹ̀. Okay.
Ṣé pé fake ni result fún mi tẹ́lẹ̀ ẹ̀ lóòótọ́?
I told you. Irọ́ ni result yẹn. Irọ́ ni.
But how come?
Well, that is a story for another day. Nǹkan tó ṣe pàtàkì sì ni pé àti yanjú eléyìí for now àti òótọ́ ọ̀rọ̀. Àdúrà táwọn máa gbà ń sìn ni kí àwọn ọlọ́pàá ṣe investigation kọ́ mọ̀ ìpín ẹ̀ mọ́ anything nípa ikú Débọ̀.
Lóòótọ́ nìyẹn náà. Kọ́lọ́ ṣáà yọ mí kúrò nílé náà.
Àmín o, àmọ́ nǹkan tẹ́mi ní fún yín. Anytime tí Ṣílẹ̀ bá ti wá síbí, ẹ má bàjá o. Ẹ má bà fa anything, ẹ tiẹ̀ má ṣe bí pé ẹ mọ̀ anything nípa ọ̀rọ̀ ọlọ́mọdé yìí. Ah, ẹ má bàjá. Ṣé gbogbo ilé tó wà lẹ́sìn kẹ́ wá ta ìfẹ́ yanjú ẹ̀ kúrò lẹ̀?
Mo gbà o, ohun tí ó pa mí kó má ṣe Èyí tó wù mí kó má ṣe kú pa mí.
Ẹ má bàjá o.
Ẹlẹ́dàá mi gbàdúrà mo gbà o. Torí ẹran tó ń dùn èkúté ilé, ó lè pèkúté ilé. Ewé tó ń dùn
Nǹkan báwo ni? Ṣé ò fẹ́ kí wa ni?
Ṣé wàá kẹ́?
Mo wọ òkè ìjọ mẹ́ta. Kí ló wá ṣe ń bì báyìí?
Mo wá check in mi kan bí ni.
Ta nìyẹn?
Ìkan náà àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ọlọ́pàá ni.
Yeah, that's nice.
Alpha, kí ni wàá ṣe ń bí?
Mo máa ń tajà fáwọn ọlọ́pàá yẹn. So mo wá sin owó ọjà mi. Òun náà mo ní kí n wá gbà lọ́wọ́ wọn.
Ah, kí ló ń tà?
Lace materials and accessories.
Wow, that's good. Ọlọ́run máa máa jí wa. Má jẹ́ ìdílé àti máa rà later. All right.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí Mr. Banji Badmus.
Again?
Ah, kí lẹ mí pẹ̀lú ègé mi tí wà bíbá ilé ni.
Tí wọ́n nìkan ló wà ní báyìí ni. Wọ́n yọ gbọ́n wọ́n bá yọ sọ̀kúta sí olóhùn ló ń béèrè. Yẹn ló gbé up to 2 hours ní báyìí. Wọ́n lọ fi olóhùn fẹ́ rí. Kí ló ṣẹlẹ̀?
Young man, ó pupa, ó ga.
Ṣé o pàdé máa yẹn sìn ni? Ó sẹ́ kó ìmọ̀ ẹ̀ sìn ni. Ó sọ̀rọ̀ 1 to 2 hours ní báyìí. Olóhùn tímọ́tímọ́ ni. Ó sẹ̀ lọ, olóhùn dé, olóhùn fẹ́ rí. Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, èmi nìyàwó ẹ̀, ṣé mo lè rí mi ní pẹ́?
Máa fẹ́ 5 minutes péré láti fi bá sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ mo ti gbọ́. Ẹ ṣé sà.
Ọkọ mi, Ọlọ́run á dá sí gbogbo ọ̀rọ̀ yìí. Ọlọ́run á kó ẹ yọ kúrò nínú gbogbo wàhálà ẹ̀. Ìyà ò ní jẹ ẹ́. Èmi náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kan. Very soon you are coming out of here. Why are you looking at me like that? Mo dẹ̀ ń gbàdúrà o tí ẹ̀ ṣàmì kú tí ẹ̀ ṣàmì sàdúrà tí mò ń ṣe.
Ṣílẹ̀.
Yes, dear.
Èmi náà fẹ́ gba àwọn àdúrà kan fún ẹ. Má dẹ̀ fẹ́ kó ṣàmì.
Má ṣàmì.
Sórí tí aláàárọ̀ bá ní kó dáa fún ẹ, alálẹ́ ò ní jẹ́ kó yẹ.
Díẹ̀, kí ni gbogbo eléyìí náà? Kí ló fa ìpè nínú gbogbo nǹkan tá à ń sọ ń sìn? Why you cursing me?
You are wicked. You are very, very wicked. Èèyàn burúkú ni ẹ́. Ṣílẹ̀. So, ìwọ lè máa tàn mí kí n máa tọ́ ọmọ ọlọ́mọ ọmọ àlè. O lè gbóyún sínú kó máa sọ pé mi mo ní kó má jẹ́ pé mi mo ní. Mo wá bẹ̀rẹ̀ sí tọ́ oyún láti ìgbà tó wà nínú ẹ̀ títí tó fi bí, mo ń tọ́ lọ, mo ń tọ́ ọmọ ọlọ́mọ. You are wicked. Kò sọ̀rọ̀ mi. You are very, very wicked.
Ìbẹ̀rẹ̀, why will you think like that? Mo ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ.
Shut up! Ọmọ ta ló mo lọ sí ọmọ àlè? Ọmọ ta ni? Àṣírí ẹ ti tú. Àṣírí ẹ tú gan-an ni. Èmi fẹ́ ṣe test mi. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé ọmọ yẹn ń ṣọmọ mi. Wá gbọ́, advice mo fẹ́ fún ẹ lélẹ̀. Bó ṣe ń lọ yìí, tó bá ti dé ilé, máa lọ kó ẹrù ẹ ní kankan. Ìwọ àti ọmọ àlè tó gbé sílé yẹn, má jẹ́ kí n bá inú ilé yẹn mọ́. Torí tí n bá bá yín, tí n bá fi lè bá yín nínú ilé mi. Sórí, wọ́n ní mo pa àtẹ́lẹ̀ ni, tó fi ẹ̀sùn tí ò ṣe tèmi tó fi kàn mí pé mo commit murder. Màá wá ṣe for real. Máa pa ẹ́, tí bá dẹ̀ pa ẹ́, máa gbé wá síbí pé ẹ wo, mo ti pa á o. Murder tí ẹ sọ pé mo ṣe tẹ́lẹ̀ tí mo commit ẹ, mi ò commit ẹ tẹ́lẹ̀ o. Mo ṣe pa ọ́ fúnra mi sí. Máa pa ẹ́ fúnra mi, olórí burúkú ni ẹ, èèyàn burúkú ni ẹ, máa pa tó bá pa ẹ kò sí ni.
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Kò yé mi sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹlẹ́dàá mi gbàdúrà mo Torí ọ̀rọ̀ tó ń dùn mí kúté ilé.
Madam, kí ló ṣẹlẹ̀?
Táyé mi wọ́n lọ pààrọ̀ sí lọ́rùn.
Ewé tó dùn mọ́ ewúrẹ́. Ìyẹn ìṣekú pewúrẹ́. Ohun tí mo mọ̀ ọ́ jẹ, kí ẹ má ṣe pa mí. Kí má ṣe kó sí páńpẹ́ abo. Kí má ṣe kó sọ́wọ́ ènìyàn ìkà tó ń sọ kádàrá ẹni dòfo. Tá fi kádàrá ẹni ra ìgbà padà fúnra wọn yé.
Ah!
Àrìnàkórè ní kárí láyé, ká má pàdé àgbákò.
Báwo ni Bánjí ṣe mọ̀?
Àrìnàkórè ní kárí láyé, ká má pàdé ikú tí yóò pa mí.
Tí ó pa mí ṣá, ó mà ṣe, omi wẹja dàgbà, omi tún ṣe.
Going by the description táwọn ọlọ́pàá fún mi.
Kò sẹ́ni tí kò lè
Wọ́n ti pé ká lọ gbé mi sí police station.
Orí máa jà.
Níbo náà ti mọ́ra wọn náà? Ẹ dúró.
Ẹ̀wẹ̀ ní bá rìnrìn àjò láyé.
Dépọ̀. Yínká.
Ẹ̀wẹ̀ ní bá rìnrìn àjò ká tó bá rìnrìn àjò káwẹ́ ní bá lọ.
Mo dára wá lọ́wọ́.
Ayé ti le, ayé ti le, ẹlẹ́dàá ẹni nìkan
Kí ni mo fẹ́ ṣe?
Lákọ̀ọ́kọ́ náà, báwo lẹ̀yin ṣe jẹ́ sí Mr. Banji Badmus?
I'm Mrs. Badmus, his wife, the mother of his child.
Are you legally married to him?
Yes, sir, we are legally married.
Okay, ẹ mú gbọ́.
Ẹ wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, torí pé èmi ò sí lẹ́yìn àbòsí, ọmọ orílẹ̀-èdè rere dẹ̀ ni mí, and conscience mi kò jẹ́ kí n gbádùn. Ṣé rí Mr. Débọ̀ tó di olóògbé àti ọkọ mi Banji, ọ̀rọ̀ owó kan wà láàárín wọn. Owó tá à ń sọ yìí ó dẹ̀ pọ̀ díẹ̀. Èyí tó jẹ́ pé ọkọ mi ti lo owó yẹn, ó ti fi ṣe business. Business náà gan kò lójú, kò nítumọ̀, kò nídìí.
Kò tí ì rówó yẹn, kò tí ì dá padà. In fact, kò lè rí dá padà. Kí ọ̀rọ̀ owó yẹn kí ó má bàa di ìtìjú fún un. Torí ẹ̀ ló fi lọ gba ẹ̀mí Débọ̀.
Owó wà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
But madam, báwo lẹ̀yin ṣe mọ̀?
Ah, èèyàn tá à ń sọ yìí ọkọ mi ni. Kò dẹ̀ sí nǹkan tí ò ń sọ fún mi, fúnra rẹ̀ ló sọ fún mi. Ṣùgbọ́n tẹ bá fi òpè rọ́ ni mò ń pa, ẹ wo ẹ pé kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bí wípé ṣé ọ̀rọ̀ owó wà láàrin òun àti Débọ̀ àbí kò sí?
Okay, madam, ẹ ṣé gan. Mo really appreciate the information tẹ́ wá fún wa.
Thank you, sir.
Inú mi dẹ̀ dùn pé ẹ wà níbí. But ṣé tá a bá pè yín some other time, ẹ máa jẹ́ wa?
Bẹ́ẹ̀ ni sir, anytime tẹ bá need me, I will be here.
Okay, thank you. God bless you.
Thank you, sir.
Really appreciate you.
I'm lawyer. Ṣé rí Débọ̀ tá a sọ yìí, ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́ ni. And Uncle Banji náà bí big brother ló jẹ́ sáà méjì. Gbogbo nǹkan ló fi bá a lò pẹ̀lú at everything. Àmọ́ nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó. Kò possible kí Uncle Banji kó pa Débọ̀. Kò possible. Mo believe pé ìjó lọ́wọ́ nú. Àmọ́ bí gbogbo ẹ ṣe jẹ́ kò tí yé mi for now.
Okay. Ẹ̀yin ló wà ní ti Tèmi secretary tó ló tún pa.
Secretary Tèmi tí wọ́n sọ yẹn. Bí wọ́n tó rọ̀ tí lady yẹn lé for almost a week now, which is very unusual of her. And ìgbà tó ní wọ́n dé ẹnu ọ̀nà ilé ẹ̀, wọ́n bá ìpá ẹ̀jẹ̀ lára lẹ̀kùn. Bí àwọn yẹn kọ̀ pa two plus two pọ̀ lọ́wọ́ gbẹ̀yìn tó iṣẹ́ Débọ̀ náà ló iṣẹ́ lady yẹn ni. But up till now àti rókò ẹ̀.
Anyway, no problem. Tó bá di lọ́la, a jọ máa dé station.
Yes. Ah, good.
So, a lè jọ mọ situation of things. And the main reason tí àwọn fi sọ̀rọ̀ nǹkan báyẹn against the husband.
Ṣé rí yẹn gangan ló yé mi náà lẹ́nu. But I think I know the reason for that.
Oh, really?
Yeah. Ah, àmọ́ ẹ má ti jẹ́ ìṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́.
Oh, okay. 10 o'clock tomorrow morning.
Ah, good. 10 o'clock tomorrow morning, lawyer. Thank you so much. Thank you.
Ǹjẹ́ báwo wà níbi tó lọ?
Wọ́n Ọlọ́run ló yọ mí o. I'm telling you, Ọlọ́run ló yọ mí. Ṣé mo pé díẹ̀ ló kù kí project yìí bọ́ wọn mi lọ́wọ́ ṣá? Torí mo ṣe wà yìí, I'm dead and flat broke. Ọpẹ́lọpẹ́ ₦10 million Adébọ̀ tó wà lọ́wọ́ mi. Òun ló yẹ kí n lè ṣe project yẹn. Ó ní ó save me, if not, bàbá wọn mi lọ́wọ́ ni. I'm telling you. Àdúrà tó ṣe àgbà yẹn sí ni pé wọ́n ti bá mi ṣe kí n má ta owó olówó down kí n lè rí padà fún.
A dúpẹ́ fọ́lọ́run. Àtọwọ́ olówó àti tara ẹni. Àdúrà wa náà ni wípé kí kankan má ṣe àwọn wa ní méjèèjì.
Àmín, àmín.
Mo pray kan tètè dá owó yẹn padà ká lè fún Uncle Débọ̀ lówó wọn ní kíákíá.
Àdúrà tí mi náà ń bá ènìyàn torí owó yẹn help me. I'm telling you, great relief. I'm telling you, girl. So Ṣílé sọ pé torí owó ni mo ṣe pàdé bọ̀. Ó gẹ̀ tiẹ̀ bákan. Ṣùgbọ́n nǹkan tó wọ́n mọ̀ ni pé mo ti san owó náà padà. Owó ẹ̀ tó wà lọ́wọ́ mi tó lẹ́yìn báyìí sọ fáwọn oní property yẹn, mo ti san fún wọn.
Yeah, wọ́n ti pè mí, wọ́n ti pè mí. Fáwọn tí ní wọ́n gba receipt, but ọlá pé mi tí fún wọn balance tí jẹ́ kí n lọ gbà.
Èló wà ní odò?
No, just ₦2 million náà ni máa fún wọn.
Wọ́n á bá ṣe
Àmì jàre, àmì ẹ̀gbọ́n ẹ̀yin gan lẹ ṣe jù.
Àbí kò sí wàhálà, kò sí wàhálà.
This is your case.
But Mr. Badmus, if I may ask, báwo ni ìyàwó tó bímọ fún yín ṣe máa fẹ́ rope yín bẹ́ẹ̀ yẹn?
Dá mi lójú wípé nítorí ọmọ tá à ń sọ yìí ọmọ náà ló ṣe ń jẹ́rìí èké against me. Kọ́sọ́ ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ kì í ṣe ọmọ mi.
Kì í ṣe ọmọ yín? Báwo lẹ́yìn ṣe mọ̀?
Ah, mo lọ ṣe DNA test to prove it.
Ṣé tó ti mọ̀ ni?
Àwọn ti mọ̀.
Oh my God. But why? Mo ṣàlàyé fún yín last time pé kẹ́ má ti sọ anything fún now. Ẹ mo ṣàlàyé fún yín.
Yínká, I couldn't stand it. Ó jókòó síbi ó dẹ̀ ó spit out gibberish and balderdash. Ó lè máa purọ́ fún mi náà, so me, I couldn't stand it, so mo sọ fún pé mo mọ̀. I could not stand it.
Ó ti yé mi báyìí. Lawyer, If you have anything to discuss with him, you can do that.
IPO. Oh, thanks so much.
See you later. You're welcome.
Ẹ ṣe o.
Mr. Badmus, ṣe rí ọ̀rọ̀ sí níyànjú. Ẹ má bẹ̀rù mọ́. Ṣe rí àwọn ọlọ́pàá tí mo dọ́ tí máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn sí mi. Wọ́n máa investigate àwọn deeply sí mi. So ẹ relax.
And I'm very sure within few days, ẹ kọ́ grant bail.
Ó máa better because condition bí you are conducive in any way, I'm telling you.
I understand, I understand. Mr. Inka, thanks so much for your support.
Báwo ni ká sọ? Ìjọba mi sílẹ̀kùn jàre.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, ta lè béèrè?
Ta ni mo béèrè bí báwo? Ṣé o mọ̀ mí ni?
Ẹ mo mọ̀ yín, àmọ́ ẹni tẹ́ máa ń wá wá wọn ò sí lára wọn.
Káṣẹ̀ jẹ́ pé tí mò ń wá wò sí lára ni, ṣé bí ìyàwó ẹ wà nílé?
Ẹ wò ó, mọ́mi, ẹ jọ̀ọ́, má bínú. Wọ́n ti ní anybody tó bá wá bílé ni kí má ṣí géètì fún un.
Ṣé o yọnu? Ṣé èmi lẹ́nibọ̀dì? Nílé ọmọ mi. Lọ sílẹ̀kùn fún mi jàre, sílẹ̀kùn fún mi jàre. Ah, ah, ó máa tún tilẹ̀kùn. Wá, ó fi mí lẹ̀, ó lọ. Ó lọ́wọ́ ọmọkùnrin yìí. Ah, nínú ilé ọmọ mi. Ah, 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 nǹkan ti ṣe mí o. Nǹkan ti ṣẹlẹ̀ báyìí o. Ah, mo dáràn. Mo dáràn, ta ni mo fẹ́ ké pè báyìí? Nínú ilé ọmọ mi.
Ká má pàdé àgbákò.
Mo burú o.
Sir, case Mr. Banji yìí ó wà more interesting, sir. Ìdí tí mo ṣe kó àwọn people wá ni because lady Tèmi tán ló kú yẹn, òun ló jókòó yìí, sir.
Ẹni tí wọ́n sọ pé kú ni alààyè ló jókòó yìí. Ṣé bá sọ pé ó ti kú ni?
Rárá o, èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ.
Báwo ló ṣe jẹ́ o?
Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn, sir.
Dr. Sandra Williams. Dr. Sandra Williams. Mission one accomplished. A ti drop ọ̀bọ̀ débọ̀ yẹn, but a bá secretary yẹn nílé. Yeah. But torí pé a ti raise alarm, àwọn ọlọ́pàá ọ̀dẹ̀ nípẹ́ dé báyìí. Ẹ bá mi sọ fún àǹtí Ṣílé pé iṣẹ́ ti ṣe. Aláti kúrò nígbà yẹn sẹ́. All right.
Ah, Ọ̀gá, it's surprising.
Látìgbà náà ni mo ti sá àsálà fẹ́mi mi. In fact, títí di bí mi ṣe ń sọ̀rọ̀, mi ò lè sọ pé bí báyìí ni fóònù mi jábọ́ sí. Ọ̀rọ̀ náà ò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ pé wọ́n ti gbé Bánjí, òun ló jẹ́ kí n wá, nítorí mi ò fẹ́ kó jìyà oníyà.
Ìyẹn dúró bẹ́ẹ̀. But kí ni nǹkan tí wọ́n rò pé ó ṣe fún Ṣílé àti ọ̀rẹ́ ẹ̀ Sandra tó fẹ́ pa ẹ́?
Mi ò mọ̀ o. Mo lérò wípé wọ́n ti gbọ́ pé mi àti Bánjí ń fẹ́ra wa ní sà.
Oh, alẹ́ Bánjí ni wọ́n.
Rárá o. Ó jẹ́ kí n mọ̀ pé òun ti níyàwó sílé. Ṣùgbọ́n bí mo ṣe jókòó yìí, oyún ẹ̀ wà lára mi sà.
Oyún Bánjí wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Very, very Ṣẹ́gẹ̀dẹ̀.
interesting, sir. Sir.
The necessary thing tó bá yẹ kó ṣe lórí àwọn méjì tí wọ́n dárúkọ yìí.
Okay, sir. I'll do that, sir. All right. Thank you, sir.
Ó dà báyìí.
Bẹ́ẹ̀ni, sir.
Àbọ̀mọ̀.
Bẹ́ẹ̀ni.
Doctor for that matter.
Yes.
Dr. Sandra.
Yeah. That's okay.
Ẹ ṣé gan, sir.
All right, You're welcome.
Thank you very much.
Yeah. Take care. Arábìnrin Ṣílé Badmus, ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tí Tèmi, sẹ́kítírì ọkọ yín, tó ṣàlàyé fún ọlọ́pàá nípa ikú olóògbé Débọ̀ Ọ̀pẹ́níyì?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá dé tẹ́ fi ṣekú pa?
Sandra ló fà á.
Sandra? Lọ́nà wo ni Sandra fi fà á?
Òun ló pè mí tó ní ọkọ mi lọ ṣe DNA test fún ọmọ wa. Torí Sandra mọ̀ wípé ọkọ mi kọ́ ló ní ọmọ yẹn.
Madam, báwo lẹ̀yin ṣe mọ̀ pé ọkọ wọn kọ́ ló lọ́mọ?
Èmi àti Ṣílè ti wà tipẹ́tipẹ́. Ọ̀rẹ́ wa dẹ̀ close gan. Kò dẹ̀ sí nǹkan tá a máa fi ń bò fúnra wa. Nígbà tí ọ̀rọ̀ oyún yìí ṣẹlẹ̀. So Yínká ti yarí kanlẹ̀ báyìí?
Pátápátá ló yarí. Ó tiẹ̀ tún sọ wípé ìjọ́ tí n bá ti wá síwájú òun tí mo tún sọ irú nǹkan bẹ́ẹ̀ pé nǹkan burúkú máa ṣẹlẹ̀.
Ọlọ́run jẹ́ ká wá rí nǹkan burúkú. Bó Ṣílè, ìwọ náà ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí. Ká pé kò ká bọ̀bọ̀ yẹn mú ẹni.
Nǹkan tá à ń sọ ìkọlà máa sọ náà.
Àbọ̀ kò sọ fún mi pé òun bọ̀ lọ́dọ̀ mi ń jọ yẹn.
Ẹ Uche ọ̀hún kan báyìí.
Uche láti jọ yìí mi ì fojú mi kàn mí ì rí rárá. Mo pe aago ẹ̀ títí kò lọ. If not, kí ni mo fẹ́ máa sọ pé Yínká ló fún mi lóyún fún?
Ẹ ṣe lè kí la wá fẹ́ ṣe báyìí sí?
Kò yé mi rárá rárá, and mo ò tún fẹ́ ṣẹ́yún again.
Èmi gan ò lè advice ẹ kò ṣẹ́yún rárá. But Bánjí ńkọ́?
Bánjí is fine, ó wà, ó wà.
Ṣé o sì mọ̀ pé ó lóyún?
No, rárá o, kò tí mọ̀ mí san kókó fún.
Good. Òun la máa ti oyún mọ́ lọ́rùn. Wàá make sure pé o rí ẹjọ́ ní àjọṣepọ̀.
Sandra, I am 2 months gone. Oyún oṣù 2 ló wà nínú mi.
Ṣé o ti gbàgbé pé medical doctor ni mí ni? Ìwọ ò ṣe make sure pé o rí kẹjọ ní àjọṣepọ̀ fi tó kulẹ̀ Fèmí.
Ah, Sandra. Kíákíá ni.
Ní kíákíá, má ṣe yẹ kó pẹ́ rárá.
Má tètè wá lọ. Ah, Sandra, Thank you.
Má yẹ kó pẹ́ o.
Kí lẹ́yìn ṣe mọ̀ pé ọ̀gbẹ́ni Bánjí lọ ṣe DNA test fún?
Débò àti Bánjí wọ́n wá sí hospital Dr. Boyfriend mi, Dr. Leke. Wọ́n láwọn fẹ́ ṣe DNA test fún ọmọ Ṣílé. Mo dẹ̀ mọ̀ pé tó bá ṣe DNA test yẹn pé negative ló máa jẹ́. Nígbà tó ń lọ, mo lọ bá Dr. Leke. Mo ní pé kó jọ kó bá mi manipulate result yẹn kó lè favour Ṣílé. Bó ní rárá pé torí ó wà against ethic iṣẹ́ òun. Kò bá mi ṣe, àmọ́ mo make sure pé mo rí ọ̀nà tí mo fi bá ṣe tí mo dẹ̀ find out.
Fine. Nígbà tí result DNA yẹn jáde in your favour, kí ló wá fà á tó jẹ́ pé à ń para wa, à ń para wa, à ń para wa, à ń para wa?
Torí pé Débọ̀ ṣì tọpinpin láti ṣe DNA test yẹn. Ní ọjọ́ kan, mo lọ ṣe irun mi ní salon. Mo pàdé àwọn ọmọbìnrin méjì kan bẹ́ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ìkan lára àwọn ọmọbìnrin girlfriend Débọ̀ ni. Nínú ọ̀rọ̀ tó ń sọ ni mo ti mọ̀ pé Bánjí ti fún secretary ẹ̀ lóyún. Ó dẹ̀ ti mọ̀ pé result yẹn, DNA test yẹn, pé fake ni. Ó dẹ̀ tún ti ń try láti fẹ́ ṣe DNA test mi.
Ìyẹn ló jẹ́ kí ẹ máa gba ẹ̀mí just like that. Eh? And you as a medical doctor, ṣé o ní conscience ara ni? Obìnrin for that matter. Well, kò sọ́wọ́ yín o.
Kí ló ń pa ẹ́ lẹ́kún?
Sandra, sọ̀rọ̀ mi ò fẹ́ kún ní àbí irú pẹ̀sọ̀ wo ló ń bí mi? Àbígbà tó bà ayé mi jẹ́.
Èmi bà ayé ẹ jẹ́? Àbí ìwọ ló bà ayé tèmi jẹ́?
Lọ́nà wọ.
Ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Ó ti gbàgbé.
Ìyá wa, mo ti ṣe istihara ní orí ọ̀rọ̀ yín. Ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹ lè rántí ọkùnrin tó kọ́kọ́ bá yín ní àjọṣepọ̀ tó sọ yín dóbìnrin?
Àfà, mo lè rántí. Ọ̀pọ̀ obìnrin ò ní gbàgbé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Ó dábàá, ó dábàá. Ẹ dákun, ìhà wo ló ń bẹ láàárín ẹ̀yin pẹ̀lú ọkùnrin náà? Ṣé ẹ sì ń ríra yín?
Látọdún o, a ríra wa o, ọjọ́ tó pẹ́ gan. Àmọ́ tí kádàrá bá ní ká tún pàdé ra wa ṣá. Yá.
La ilaha illallah. Ìyá wa, ẹ má jẹ́ purọ́ tàn yín, ibi tẹ́ wà gan-an nù. Torí pé kádàrá yín kò gbà kí ọkùnrin púpọ̀ máa bá yín lájọṣepọ̀. Tẹ́ bá fẹ́ ní ọmọ láyé, tẹ́ fẹ́ níbùdókọ̀ ayọ̀, ẹ gbọ́dọ̀ wá ọmọkùnrin yìí láwárí.
Níbo ni mo fẹ́ wá yẹn gbà báyìí?
Tọ́ a jẹ́ wípé ẹ kún fàdúrà nù, ẹ kún fàdúrà, ẹ máa pè lọ́sàn-án lóru, bóyá Ọlọ́run lè sọ pé ẹ pàdé ẹ̀.
Hey! Mo dáràn. Mo ti fẹ́ rí. Ah. Hey. Láti tender age tí mi ò mọ nǹkan kan ló ti tàn mí lọ sí ilé ọkùnrin tí ọkùnrin náà gba ìbálé mi. Ìbálé mi tí wọ́n gbàgbà yẹn ló jẹ́ kí n mọ̀ pé tí mi ò bá rí ẹni yẹn mọ́, ayé mi ò lè dá, mi ò dẹ̀ lè fi ọkọ, mi ò dẹ̀ lè ní ibùjókòó. Àtìgbà yẹn ni mo ti sọ fúnra mi pé mo máa gbẹ̀san.
Mo wá dúpẹ́ pé mi àti àtijọ́ pàdé. Láti bàtà àtijọ́ wá jọ pàdé ni mo ti sọ fúnra mi pé màá gbẹ̀san. So 50-50 lájọ wa o. Tó ti yé àjọ bá yára wa jẹ́ ni.
Ọ̀rọ̀ àwọn obìnrin yìí, in fact, ìrírí ayé àti kàyéfì ńlá ló jẹ́. Ẹ̀yin obìnrin, ẹ̀yin abiyamọ tó yẹ kí a wo àwòkọ́ṣe lára yín, lẹ wá ń sọ èèyàn di ẹran tẹ́ ń pa kiri because ìwọ fẹ́ l'achievement, eléyìí náà fẹ́ l'achievement. Well, kò sí ṣíṣe, kò sáì ṣe o, ẹ máa fojú balẹ̀ ẹjọ́ ni. Ó yẹ máa lọ gba lọ́yà, competent lawyer tó lè wá fight case yìí fún yín. Nǹkan tẹ́ bá bá ní ẹjọ́, kẹ́ fara mọ́. So, officer, sir, take them away, please.
All right, madam, get up.
Àrìnàkórè ní kárí láyé, ká má pàdé àgbákò. Ah, oh, oh, oh. Àrìnàkórè ní kárí láyé, ká má pàdé ikú tí yóò pa ní. Báyé ṣe ń lọ yìí o, ó gbà ká máa fura. Báyé ṣe ń lọ yìí o, ká ṣá máa gbàdúrà o, ká má pàdé ikú tí ó pa ní débi pa ó fi ṣaya. Ká má pàdé ikú tí ó pa ní débi pa ó fi ṣàyọ̀fẹ́. Ọ̀pọ̀ èèyàn ló tutù lójú táwọn òbí áńgẹ́lì ènìyàn, ibi tó ń torí wọn bọ̀ torí owó, ìwọ onílé wọn bẹ́ẹ̀. Aburú tó ń ṣe nítorí owó, géńdé Ọlọ́run ò lè ṣe. Ṣọ́ra lóde o, bó bẹ́ fọ́n la bàtà máyọ̀ bẹ́ẹ̀, torí omi kọ́ ló mú kú. Ṣọ́ra lóde o, kí kádàrá rẹ̀ má bàa dòfo. Àrìnàkórè ní kárí láyé, ká má pàdé àgbákò. Àrìnàkórè ní kárí láyé, ká má pàdé ikú tí yóò pa ní. Yeah. Àdúrà mo gbà o, ohun tí ó pa mí kó má ṣe wù mí, èyí tó wù mí kó má ṣe kú pa mí. Ẹlẹ́dàá mi gbàdúrà mo gbà o, torí ẹran tó ń dùn mẹ́kúté ilé, ó lè pèkúté ilé. Ewé tó ń dùn mọ́ ewúrẹ́, ìyẹn ìṣekú pewúrẹ́. Ohun tí mo mọ̀ ọ́ jẹ, kí ẹ má ṣe kú pa mí.